Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 26 oṣù keje ọdún 2025. Àkòrí: Rẹ ara rẹ sílẹ̀. Ìwé orin, orin 168, Má kọjá mi olùgbàlà. Ẹ̀kọ́ àkọ́sórí. Ṣùgbọ́n ó ń fúnni ní oore ọ̀fẹ́ sí i, nítorí náà ló ṣe wípé Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6. Bíbélì kíkà. Ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 9 dé 14. Ó sì pa òwe yìí fún àwọn kan tí wọ́n gbẹ́kẹ̀lé ara wọn pé àwọn ni olódodo, tí wọ́n sì ń gan àwọn ẹlòmíràn, pé àwọn ọkùnrin méjì gòkè lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà. Ọ̀kan jẹ́ Farisí, èkejì sì jẹ́ agbowó òde. Èyí Farisí dìde, ó sì ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí èmi kò rí bí àwọn ará ìyókù, àwọn alọ́nilọ́wọ́gbà, aláìṣòótọ́, panṣágà, tàbí èmi kò tilẹ̀ rí bí agbowóde yìí. Èmi ń gbàwẹ̀ lẹ́ẹ̀mejì ní ọ̀sẹ̀, mo ń san ìdámẹ́wàá ohun gbogbo tí mo ní. Ṣùgbọ́n agbowóde dúró ní òkèèrè, kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè ọ̀run. Ṣùgbọ́n ó lu ara rẹ̀ lé ọkàn àyà, ó wí pé, Ọlọ́run, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Mo wí fún yín, ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ. Nítorí ẹnikẹ́ni tó bá gbé ara rẹ̀ ga, òun la ó rẹ̀ sílẹ̀. Ẹni tó bá sì rẹ ara rẹ̀ sílẹ̀, òun la ó gbé ga. Ẹ̀kọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé òwe ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbóríyìn fún àwọn ọkùnrin méjì wọ̀nyí, ọ̀kan tí í ṣe Farisí àti èkejì tí í ṣe agbowóde, fún nǹkan wọ̀nyí. Ní àkókò láti lọ sí tẹ́ḿpìlì láìka àwọn ìdíwọ́ sí, a kò yà wọ́n lọ́kàn kúrò nínú ìdí tí ó mú wọn lọ sí tẹ́ḿpìlì, eléyìí tí í ṣe àdúrà. Jésù sọ pé ilé mi, ilé àdúrà ni a ó máa pè é. Wọ́n ṣe dáadáa lórí èyí. Bí ọ̀run bá ń dán àwọn iṣẹ́ wọn wò, wọ́n ti ṣe dáadáa. Ṣùgbọ́n àwọn nǹkan kan tún yà wọ́n sọ́tọ̀. Àwọn Farisí àtàgbówóde náà láǹfààní láti bá Ọlọ́run sọ̀rọ̀. Àmọ́ ìdí tí wọ́n fi ń gbàdúrà àti ohun tí wọ́n ń wá nínú àdúrà wọn yàtọ̀. Lákòókò tí Farisí ń gbéraga nínú òdodo ara ẹni, agbówóde náà fi ìtara wá Ọlọ́run pẹ̀lú ìrẹ̀lẹ̀. Kò fẹ́ gbé ojú rẹ̀ sókè tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ó gbá ara rẹ̀ mọ́ra. Ó ní, Ọlọ́run ṣàánú mi, èmi ẹlẹ́ṣẹ̀. Nípa báyìí, pẹ̀lú ọkàn ìròbìnújẹ́ yìí, agbowóde náà lọ sí ilé pẹ̀lú ìdáláre níwájú Ọlọ́run. Ìrẹ̀lẹ̀ nínú àdúrà sábà máa ń fa àfiyèsí Ọlọ́run mọ́ra. Ààwẹ̀, fífúnni àti iṣẹ́ rere lè kùnà, ṣùgbọ́n ìrẹ̀lẹ̀, èròǹgbà rere nínú àdúrà ń fa Ọlọ́run súnmọ́ wa. Rẹ ara rẹ sílẹ̀ kí o sì yàgò fún òdodo ara ẹni àti ìgbéraga. Ẹ̀kọ́ àmúrelé. Ó dára láti gbàdúrà, ṣùgbọ́n ọkàn ìrẹ̀lẹ̀ ń fa àfiyèsí Ọlọ́run. Ìwé Króníkà kejì, orí 9 ẹsẹ̀ 14. Àdúrà. Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti èrò ọkàn mi jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ. Fún mi ní oore ọ̀fẹ́ láti wá ọ pẹ̀lú ìtara nígbà gbogbo. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.